Lójúde Dominion náà ni àwa tẹ́ ń wò wá ketekete nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion Ìyàgànkù nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí, àlejò méjìlá ní lórí ètò. Àlejò kejì náà wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àlejò wa náà ni Ọ̀gbẹ́ni Victor Oyèjídé. Àmàkíyẹn, káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé, ẹ káàárọ̀, mo kí gbogbo ará ilé.
Inú wa dùn tá a pè yín tí ẹ jẹ́ wa. Èyí tí inú mi fi dùn sí wíwá tẹ́ ẹ wá lónìí lórí ètò, mo rí i wípé gbogbo àdúgbò ò dọ̀tí mọ́. A rí i pé ike ò sí, ọ̀rá ò sí mọ́. Àwọn èèyàn ti ń ṣake, wọ́n ti ń ṣa ọ̀rá. Ọ̀gbẹ́ni Victor Oyèjídé, wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n sọ ohun ẹ̀gbin, wọ́n ń sọ ọ́ di ọrọ̀. Inú mi dùn láti gbọ́ eléyìí. Kí ni àwọn nǹkan tí àwọn àǹfààní tá a lè rí nínú nǹkan ẹ̀gbin tẹ̀ ń sọ dọ̀rọ̀? Kí ni àwọn àǹfààní tá a rà lé nípa pàjùlọ àwọn tí ń sọ pé kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́ o?
Ẹ ṣé, inú mi dùn láti wà ní orí ètò láàárọ̀ yìí. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń wò wá láàárọ̀ yìí. Lákọ̀ọ́kọ́, ẹ̀gbin tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọnù tí à ń tó jẹ́ pé láyìíká wa, lágbègbè wa, tó jẹ́ pé à ń kójọ fúnra wa ta ló ń sọnù, tí ò yẹ kó rí bẹ́ẹ̀, òun ni àwa mú gẹ́gẹ́ bí iṣẹ́ la mú lọ́kùnkúndùn.
Nǹkan ẹ̀gbin.
Bẹ́ẹ̀ ni, láti rí i pé a sọ di ohun tí ó di owó, ohun tí ó wúlò gẹ́gẹ́ bí àlùmọ́nì fún wa. Ẹlòmíì bá jẹun tán, gbogbo oúnjẹ tí ó jẹ tó jẹ kù tí ó jẹ wá lọ jù nù, ṣùgbọ́n ó ní ìwúlò. Ẹlòmíì yóò mu Ẹlòmíì ó mu omi nínú bottle water tán, wá sọ ike ẹ̀ nù nínú ọ̀rá, wá sọ ọ̀rá yẹn nù.
Aṣọ, ike.
Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí, àbí èèyàn lọ party ni wọ́n fi take away kó gbé oúnjẹ fún tán, yóò sọ ike nù. Gbogbo àwọn nǹkan yìí ló dẹ̀ ní ìwúlò. Àwọn ní nǹkan táwọn eléèbó ń pè ní recyclables, àwọn nǹkan tá a lè tún lò tó jẹ́ wípé kò ń ṣe pé ìgbé ayé kan ṣoṣo ni wọ́n ní. Wọ́n ní láǹfààní láti lò wọ́n lóòrèkóòrè fún Àwọn nǹkan míì.
àwọn nǹkan míì.
So ó dẹ̀ láwọn tó yẹ pé wọ́n lè gba àwọn kinní ìbí àwa báyìí tó yẹ pé a lè fi ṣe nǹkan míì tí ó jẹ́ pé a tún rọ, a tún lò. Àwọn eléèbó ń pè nǹkan kan ní recycle, à ń pè àwọn kan náà ní upcycle. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dàbí ẹ̀gbin, tó dàbí ìdọ̀tí ní tó wà láyìíká wa, òun la lè kó jọ. Pàápàá àwọn tó jẹ́ pé a lè tún lò, àwọn tó wà recyclable.
Àwọn nǹkan ẹ̀gbin wo?
Àwọn náà mo sọ tẹ́lẹ̀ pé bí oúnjẹ, àwọn èèyàn ń gba oúnjẹ jọ tó yẹ pé wọ́n fi ń ṣe kíni, wọ́n ń sọ di biogas, wọ́n ń sọ di fertilizer ní oko.
Oúnjẹ tí wọ́n jẹ
Àwọn tí wọ́n jẹ mọ́, Àjẹkù, a go through the composting tó yẹ jẹ́ pé nígbà tí gbogbo bá yanjú tán báyìí, lẹ́yìn ó kó gbogbo ẹ̀ jọ láyìíká rẹ̀, á gbẹ́ ilẹ̀ díẹ̀ sí, á ṣe gbogbo ẹ̀, á di nǹkan tí á wúlò fún ewéko àti ewébẹ̀.
Àjẹkù, oúnjẹ àjẹkù.
Bí ajílẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí ajílẹ̀. Nígbà tí a bá tún wò náà, àwọn kan ń kó àwọn táyà tó yẹ pé táyà mọ́tò bá ti bàjẹ́ tán, wọ́n á kàn sọnù. Àwọn kan wà tó yẹ pé táyà yìí wọ́n ń gbà jọ, wọ́n fi ń ṣe bàtà, wọ́n fi ń ṣe àwọn nǹkan tí ó wúlò fún agbègbè wa àti àwùjọ wa. Àwọn kan náà wà pé wọ́n ń gba láìlọ́nù, láìlọ́nù oúnjẹ ni, láìlọ́nù pure water ni, wọ́n fi ń ṣe báàgì. Irú ẹ̀ náà mo mú dání, wọ́n fi ń ṣe báàgì. Àwọn kan wà tó yẹ pé wọ́n ń ṣe kí ni, wọ́n ń gba ike omi, ike omi tá à ń mu, tó yẹ pé aṣọ, èèyàn lè ṣe aṣọ láti ara bottle water tá à ń mu.
Aṣọ kẹ̀?
Aṣọ.
Bẹ́ẹ̀ ni, torí pé kò ń ṣe Lára ike omi, kò ń ṣe cotton nìkan la fi ń ṣe aṣọ, èèyàn fi fibre náà ṣe.
Lára ike omi.
Àwọn synthetic hair ńgbà míì gan ó wà lára nǹkan tí à ń fi ike ṣe. Láti ara ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wúlò tó yẹ pé èèyàn lè ṣe. Wọ́n dẹ̀ ṣe sọ ọ̀rá náà, èèyàn lè fi ṣe báàgì, èèyàn lè fi ṣe oríṣiríṣi nǹkan tó yẹ pé á wúlò fún agbègbè wa.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, nígbà tí mo kọ́ ṣalábàápàdé yín, mo rí wípé iṣẹ́ yìí ó ti gbé yín lọ sí àwọn orílẹ̀-èdè, ó ti gbé yín sáwùjọ àgbáyé. Bó o lẹ ṣe rìnnà kó sísọ ẹ̀gbin dọ̀rọ̀?
Ẹ ṣe, ṣé ọdún 2012 àbí August 2012, nígbà tí ẹ̀kún omi wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá 2012 àbí
2012.
Ní ọdún yẹn náà, nígbà tí gbogbo bíríìjì táwọn èèyàn lè lọ lé, tó yẹ pé ìgboro la sùn níjọ́ yẹn.
2011.
2011, èmi náà wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó fà á, as much as àwọn nǹkan míì wà lára nǹkan tó dá ẹ̀kún omi yẹn sílẹ̀, nǹkan tá à ń pè ní plastic induced flooding ó wà lára nǹkan. Àwọn ike tó jẹ́ pé ó dí gbogbo àwọn ibi tó yẹ kó mi Ojúṣàn omi.
ojúṣàn omi.
Mo wá rí pé èèyàn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí Ọ̀rọ̀ yìí, èèyàn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí àwọn ike yìí. Ibẹ̀ ni mo ti wá ń rí pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan náà ti ń gbìyànjú. Tá bá dẹ̀ wò ó, kó tó di àsìkò yìí la àwọn ìyá wa àtàwọn bàbá wa ti ń ṣàwọn ike yìí jọ. Tá bá lọ party, wọ́n ti máa ń ṣe, ṣùgbọ́n ìgbìyànjú yẹn kò fi bẹ́ẹ̀ pọ̀ tó torí àì kí n sẹ́ pé ìrírí, ìwé kíkà àti ọgbọ́n ìmọ̀ òye sáyẹ́ǹsì téèyàn bá ń kó sí láti ṣe kí ni èèyàn fi ń sọ di nǹkan mi. Ṣùgbọ́n mo tún wá rí pé a nílò láti gbé ìgbésẹ̀ lórí nǹkan yìí. So gbogbo àwọn gọ́tà, gbogbo àwọn ibi tí ìdọ̀tí máa ń ṣarajọ sí, àwọn ìnáwó láti wá máa ń ṣe kí ni, àjọ tọwọ́ bọ̀, àjọ tọwọ́ bọ̀ ẹ̀gbin yẹn, àjọ tọwọ́ bọ̀ àwọn ìdọ̀tí yìí láti kó jáde. Láti inú ẹ̀ la dẹ̀ ń fún àwọn èèyàn ní owó. Ṣẹ́mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí bá ti ń sọ fún àwọn èèyàn wípé ẹ àfẹ́ kí tá bá lọ bẹ́ẹ̀ lómi pé ẹ má dàdọ̀tí sódò, ẹ má ṣe kíní kan, wọ́n á ní tá bá ń sọ fún ẹ pé ẹ ṣe fẹ́ kí omi yalé yín ni àbí kágbàrá ya ṣọ́ọ̀bù yín, wọ́n á ní ṣé ẹ̀ ń gbàdúrà kí ó ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ fáwọn èèyàn wípé gbogbo àwọn ìdọ̀tí yìí tẹ̀ ń dá, ẹ lè kó jọ, ẹ lè yà sọ́tọ̀, kẹ́ dẹ̀ gba owó nínú ẹ̀. A lè sọ ike dowó, a lè sọ ọ̀rá di kíní fúnra wọn, wọ́n ní dá síbẹ̀ mọ́.
Nígbà wọn mọ̀ pé yóò dowó.
Nígbà tó mọ̀ ẹ́ pé nǹkan ń bẹ lẹ́yìn rẹ̀.
Ẹ wá jẹ́ ń bèrè, ẹ jẹ́ á ti bí wò, ọ̀nà wo lọ àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní ó jáde iléèwé wọn láwọn ò ríṣẹ́, àwọn ò rí nǹkan ṣe. Ọ̀nà wo làwọn ọ̀dọ́ lè gbà jàǹfààní eléyìí tí ọ̀rọ̀ pé àìríṣẹ́ àìríṣẹ́ tí ó fi kó láwùjọ wa?
Ẹ ṣe, ohun tó tínú mi dùn sí ni pé láwùjọ tí a wà yìí, ọ̀dọ́ àti àwọn màmá, àwọn ìyá wa ni wọ́n pọ̀ jù nínú àwọn nǹkan yìí, nínú iṣẹ́ yìí. Ṣùgbọ́n ju bẹ́ẹ̀ lọ, ó sì ń rákòrò. Àwọn ọ̀dọ́ ò tí ì fi bẹ́ẹ̀ ṣe kí ni kọbi ara sí i.
Mọ̀ ń pa ẹ̀.
Wọ́n rò pé nǹkan ìdọ̀tí ni, àwọn ò fẹ́ ṣe kí ni, àwọn ibi iṣẹ́ táwọn ó ti wọ súùtù tí wàá wọ táì tí wàá ṣe gbogbo ẹ̀, òun làwọn fẹ́ kọjú mọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé àwọn kinní yìí ń bẹ lágbègbè wa, wọ́n ń ṣènáwó, wọ́n ń ṣe patí, àsàlátù ni wọ́n gbé, àwọn mu ọtí ẹlẹ́rìndòdò ẹ̀ ní chọ́ọ̀chì ni wọ́n ṣe ìnáwó. Gbogbo àwọn kinní yìí ó wà lágbègbè wa tó yẹ pé èèyàn lè ṣe kinní, èèyàn lè kó jọ, èèyàn lè ṣa
Kéèyàn máa ṣake.
Èmi tiẹ̀ tí ń ṣọ̀rá, mo ti ń ṣa ọ̀rá.
ike yìí, èèyàn lè ṣa àwọn láìlọ́ọ̀nù yìí. Nígbà tó bá dẹ̀ gbé wọn, kò ń ṣe pé èèyàn wà kó 10 jọ yóò wà ní pé ẹ wá gbà ó. Nígbà tó bá dẹ̀ gbé wọn tó yẹ pé ó pọ̀ dáadáa. Ní tó tún wá wà bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀ ń pa kínní, ẹ lè máa rà á kéékèèké lọ́wọ́ àwọn míì tó yẹ pé profit margin ẹ̀ bóyá ₦10 ní àwọn ilé Èèyàn ó tà fáwọn kan ₦15, tó yẹ pé mọ́tò ó dẹ̀ wá kó fúnra wọn ní ẹlòmíì kọ́ nílẹ̀ nínú ilé rẹ̀ tó yẹ pé àwọn nǹkan yìí wọ́n lè fi ṣe kíni, wọ́n lè fi máa kó jọ.
Téèyàn ó máa kó jọ. Tí ó máa kó jọ síbẹ̀.
And nǹkan kan tó wá tó jẹ́ bàbàrà ni pé ara ibi tí àjọ àgbáyé gan ṣe kíni tó kọjú sí nísìnyí, ọ̀rọ̀ climate change, àyípadà ojú ọjọ́, so attention wà gidi gan lórí ẹ̀.
Nísìnyí.
Wọ́n tún fi owó funding pé ẹ gbà, ẹ lọ ṣiṣẹ́ yìí, ẹ gbà, a fẹ́ support yín, wọ́n ń ṣe báyìí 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 báyìí, òun dẹ́ òun ṣe irú akitiyan báyìí, a fún yín lówó láti lọ ṣe kíni, láti gbé ìgbésẹ̀ lé lórí sí.
Ẹ lọ fi ṣèdánilẹ́kọ̀ọ́.
Orin kan wà táwọn máa kọ ńgbà kan, yóò ṣàgolo d'Àbújá, yóò ṣàgolo d'Àbújá o, ẹni robi kà ọ yóò ṣàgolo.
Irú orin kò bàbá gbà mú un. Ó dáa.
Kò bá gbà báyìí.
Ẹ kó àwọn nǹkan kan wá ló dàbí pàǹtí. Ẹ ṣe lè ṣàlàyé ṣe lè ṣàlàyé ohun tí ẹ kó wá yìí.
Ẹ jẹ́
Ẹ ṣe ṣe mọ̀, tá a bá ní ká wò ó lọ́kọ̀ọ̀kan èjèèjì, gẹ́gẹ́ bí ẹni tó wà nínú iṣẹ́ yìí, òǹkálùkù ti ní
Ọ̀rá lẹ lọ báyìí.
Ike omi ni, òǹkálùkù ti ní agbègbè ibi tí a kọjú sí. Bí èmi ṣe ń ṣe iṣẹ́ nínú ike, làwọn kan wà tó ń ṣiṣẹ́ ọ̀rá, làwọn kan wà tó yẹ pé wọ́n ń ṣe pépà tó ń ṣe oríṣiríṣi. So eléyìí báyìí tí mo kó jọ yìí, Ike omi tí ó yẹ pé a ti lọ̀, tá a ti pè ní tẹ́lẹ̀bù ń pè ní shredding, àti shred àti.
Ike ni. Kí lẹ fi lè ṣe?
Nígbà tí a bá lo eléyìí báyìí, ó wà lára nǹkan tó Nígbà tá a bá lo eléyìí báyìí, ó máa ń wà lára nǹkan tí wọ́n máa ń sọ di, mo ṣe sọ, tá a bá process ẹ̀ tán, wọ́n lè sọ di tá a fi ń ṣe ike míì.
Ẹ máa ṣàlàyé. A tún fi ṣe ike
Wọ́n tún fi ń ṣe ike omi, ike omi míì, bottle to bottle.
tuntun míì.
Àwọn iléeṣẹ́ omi kọ̀ọ̀kan wà tẹ́ bá ti rí lára ẹ̀, wá ti kọ síbẹ̀ pé "and made from previously used bottles." Ìkan nìyẹn. Mo sọ tẹ́lẹ̀ pé wọ́n lè fi ṣe aṣọ. Mo ti sọ àwọn kinní náà, wọ́n fi ń ṣe fillings fún àwọn foams, àwọn beddings wa, wọ́n máa ń lò fún òun náà. Àwọn synthetic hair táwọn míì máa ń wọ̀, wọ́n máa ń lò fún. A lè fi ṣe Àwọn ike míì gan fúnra wọn náà, bí mo ṣe sọ tẹ́lẹ̀ yìí pé àwọn nǹkan yìí wọ́n wúlò fún gbogbo nǹkan yìí. Nígbà tí àwa bá gba ike yìí jọ, abala àkọ́kọ́ ni àkọ́kọ́ gbàjọ lọ́wọ́ àwọn èèyàn, á yọ ọ̀rá lọ́tọ̀. Nígbà tá a bá yọ ọ̀rá lọ́tọ̀, wá yọ Cover náà lọ́tọ̀, cover orí ẹ̀ ọ̀tọ̀ ni ìwúlò cover, ọ̀tọ̀ ni ìwúlò ọ̀rá ara omi lásán gan fún rẹ̀.
Paper.
Ó láwọn tí ó rà yẹn lọ́tọ̀, ó láwọn tí so kò sí nǹkan tí ó ní àṣàdànù Òun ló ní ìwúlò.
A jẹ́ pé kò sí ohun tí gbogbo ẹ̀gbin a jẹ́ pé Nínú ẹ̀gbin lọ̀rọ̀ wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ìmọ̀ràn gidi rèé fáwọn ọ̀dọ́. Mo fẹ́ kẹ́ ẹ fáwọn ọ̀dọ́ wa tí wọ́n ń wáṣẹ́. Ẹlòmíì ti jáde ilé ẹ̀kọ́ láti nǹkan bí ọdún 5 tí ò ríṣẹ́. Ó sàn pé mo ṣe banking and finance, ilé ìfowópamọ́ mo ti fẹ́ mọ̀ ṣiṣẹ́, mo ṣe kíní kíní kan. Ẹ dákun, ẹ bá fún wọn mọ̀.
Ẹ jẹ́ n sọ báyìí pé èmi gan tí ẹ̀ ń wò yìí kò ń ṣe pé iṣẹ́ kan tó yẹ pé bóyá èmi náà lọ kọ́ ní ilé ẹ̀kọ́ ni. A ti ní tèmi náà ń ṣe tẹ́lẹ̀ kí n tó wá wò pé èèyàn lè mú eléyìí mọ́. Bí èèyàn ṣe ń tọ́jú àyíká, òun náà ló tún ṣe kí ni, ó ń tọ́jú àpò rẹ̀ náà nípasẹ̀ rẹ̀. Èèyàn ń sọ ike dowó, èèyàn ń sọ ẹ̀gbin di ọrọ̀. Èèyàn lè tún máa ṣiṣẹ́ rẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ gan lọ́wọ́, kó jẹ́ pé á tún mú gẹ́gẹ́ bí
Kó sì máa ṣake.
Ǹdẹ́mi ti mú lọ́kùnkúndùn.
èèyàn Yóò máa sọ fáwọn ọmọ láti dé party tó ti rí àwọn
Kó tún máa ṣake.
Mo ti mú
ọmọ tí ń ṣeré kiri tó ń ẹ pé ọyá jọ fún ọmọ ní ₦200 àbí 500, jọ bá mi ṣa gbogbo ike tó kó jọ ń party.
tó ń ṣake. Kó bá mi ṣake. Èyí ó kó sẹ́yìn mọ́tò.
Àyè yẹn adẹ ti gẹ̀ẹ́tì ẹ̀, ṣúgà bá já ẹ gbogbo ẹ̀ báyìí. Àwọn ìyá tó ń ṣa ike ní àwọn ìnáwó yìí, àwọn náà ti mọ ìwúlò rẹ̀.
Ẹ sì rí i pé kò ní jẹ́ ká ẹ rí i pé àwùjọ wa gan ò ní dọ̀tí mọ́.
Òun ló fà á nísìnyí àwọn ike kan tó wá wúlò, àwọn ike kan wúlò ju àwọn ike míì lọ. Tá bá wò àwọn agolo nísìnyí, àwọn tí ẹlẹ́rìndòdò tó wà nínú agolo, ó níye lórí ju ike omi gan lọ.
Àwọn ẹlẹ́rìndòdò inú agolo.
Àwọn ẹlẹ́rìn inú agolo yẹn ó níye lórí ju inú agolo tinú ike lọ.
Ṣé gbogbo èèyàn ni wọ́n mọ̀ di ṣagolo ṣagolo báyìí?
Òun ló fi jẹ́ pọ̀pọ̀ ọgbà ẹ̀ lérí àwọn onírin yẹn ń ta, àwọn alágolo yẹn ń ta mọ́ bíi pé àwọn ike yẹn ń ta.
Àwọn tó mọ ìwúlò ẹ̀ ṣá.
Wọ́n ti ó pọ̀ rẹpẹrẹ rẹkẹrẹkẹ.
Ó dà. Ẹ wò, ẹ jẹ́ kémi ẹ mọ́ bínú, ẹ jẹ́ kémi ti bi owó ká ti bẹ̀ wò ẹ, bó o ni ẹ ṣe ń ra ike sí, àbí bó o làwọn tìta ṣe ń ra ike sí, bó o ló ṣe níye lórí sí?
Àǹfààní ẹ̀ fi wà fáwọn èèyàn. Ẹ ṣe, ẹ jẹ́ n kọ́kọ́ sọ pé àwọn ike kan wà tó lógo, àwọn kan wà tí ò lógo.
Ike náà tún lógo.
Ah, ògo wọn tún máa ń gbéra yàtọ̀ síra wọn. Òun ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀ gbà àwọn iléeṣẹ́ tó ń ṣe àwọn ọtí ẹlẹ́rìndòdò yìí náà, àwọn náà ń gbìyànjú láti rí i pé wọ́n ń kó ike wọn jáde kúrò ní ìgboro. Ẹ jẹ́ mú báyìí, a ti mọ̀ pé nígbà tó bá mu àwọn ọtí yìí, àwọn omi yìí, tó bá ti jù ú nù, òun ló ń dá ìdọ̀tí sílẹ̀, òun ló di pollutant ní ìgboro. Àwọn náà ń ṣe àwọn ètò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan tó fi jẹ́ pé táwọn bá release 100% ike Síta, 100% ẹ̀ náà, àwọn náà fẹ́ gba gbogbo ẹ̀
Síta.
Wọlé padà.
jáde wọlé padà sódà kò ní dá ìdọ̀tí sílẹ̀. Ṣùgbọ́n mo lè sọ àwọn ike kan wà tó yẹ pé wọ́n ní ìwúlò ju òmíì lọ.
Òmíì lọ.
Ọ̀pọ̀ ọgbà àwọn ike tó yẹ pé clear bottle tó jábí white, òun nìkan ní lọ́pọ̀ ọgbà òun ló ní ìwúlò jù.
Ló wúlò. Àdá.
Ṣùgbọ́n tó bá ti ń di àwọn bíi green, tó ti ń di bíi brown, tó ti ń ṣe kinní kan, ìwúlò rẹ̀, tá bá ń ra eléyìí ní ₦10, a lè ra yẹn ní ₦5.
Tó ní tó ní colour mẹ́ẹ̀, kò fẹ́ wúlò.
Ó wà lára àdí tó fi jẹ́ pé ilé iṣẹ́ kan wà tó yẹ pé mi ò ní dárúkọ rẹ̀, láti colour green, wọ́n change colour wọn, bottle wọn sí white.
Ẹ má Torí pé wọ́n mọ̀ pé ó bá jẹ́.
Torí wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn bá ti rí ike yẹn lẹ̀, wá fílẹ̀ pé wo eléyìí ò níye lórí tó eléyìí.
Ẹ ṣeun, inú wa dùn tá a pè yín tí ẹ jẹ́ wa, ọ̀gbẹ́ni Victor Oyèjídé. A sì tún pè yín lẹ́ nígbà míì kẹtùn wá dá àwọn ọ̀dọ́ wa lẹ́kọ̀ọ́, torí pé ó ṣe pàtàkì, ètò yìí ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n lè ṣe tí wọ́n fi máa jẹun. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká máa ṣàkíyèsí àbí?
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ìrere kan táwọn wàásù kiri ni.
Ó tẹ̀síwájú. Ẹ ṣeun tá a pè yín tí ẹ jẹ́ wa.
Ẹ ṣé.
Lójúde Dominion náà làwọn tẹ̀ ń wò wá kétékété. Bá a bá ti padà dé, amúlùdùn làkànlò. Ẹ kú kalẹ̀. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá.